Alẹ́ ọjọ́ tí a bí ọmọ náà, àwọn ọ̀run wárìrì. Ọ̀run ò wárìrì torí ìgbónára àwọn ọmọ ènìyàn. Ohùn àwọn òrìṣà ló fà á. Ìjì ńlá jà lóde ayé, ó kanlé, ó kanko, kódà ó kan gbogbo ayéré. Jagun, òun ló sọ lọ́kọ̀ tó wá akọni kan wá sílé ayé. Akọni tí gbogbo àgbáyé ò tí ì ṣetán fún. Ẹni mọ̀ ó kò, ẹni kò mọ̀. Ní inú ìgbàlẹ̀ tí ènìyàn lásán ò lè.
Igi àràbẹ̀ yẹ́jẹ́. Sì ní ìyẹ́jẹ̀ síbí ní yọ ẹ̀.
Èé àti jẹ́ irú kíní wọ̀nwọ̀nyí lóde Ọ̀yọ́. Àṣé akíkanjú la fẹ́ bí. Ọmọ kan.
Iná kò fẹ́ẹ́rú bojú ọ̀gẹ̀dẹ̀ kó fọmọ ẹ̀rọ pọ̀, ṣùgbọ́n mo láyọ̀ lé ẹni ọmọ sin ló bímọ. Ọjọ́ abíakọ ní àfidà lálẹ́ gàrrrr.
Lówelówe lọ̀rọ̀ bàbá ikú, ṣùgbọ́n lálẹ́ ọjọ́ yìí gbogbo adarí oorun lóde Ọ̀yọ́ ló mọ̀ wípé a bí akọni kan. Ẹyẹ òwìwí ńlá bàgẹ̀bàgẹ̀ náà yẹ wọ́n wọ̀n sí orí ibi tí Mọ́rẹ́níkejì ti ń rọbí. Ó ṣetán láti kí akọni ọmọ yìí káàbọ̀ sí ilé ayé.